Káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ̀ òdùn bí? Ṣàlàáfíà la bá gbogbo ilé. Ẹ̀yin èèyàn wa, Yorùbá Nation ṣì ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ àdúrà wa báyìí o. Bẹ́ẹ̀ ni, láìpẹ́ ni a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tó ń pera wọn ní Mahmuda tí wọ́n gbórí wọlé sí ilẹ̀ Kwara, pàápàá jùlọ ní Kaiama Local Government Area. Gbogbo yín náà lẹ gbọ́ bóyá ṣẹlẹ̀. Àní ká ṣáà máa dúpẹ́. Èmi la ò ní yọ̀ sí bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí o. Àwọn ìjọba ìpínlẹ̀ Kwara, wọ́n gbìyànjú. Wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú, wọn ò jẹ́ kán sinmi. Ẹ mọ̀ pé àwọn ará bíi gómìnà ìpínlẹ̀ Benue, ó tú wọn láṣìírí pé gbogbo wọn, wọn ń ṣọmọ Nàìjà o. Bẹ́ẹ̀ ni, wọ́n ń ṣọmọ Nàìjíríà. Lórí èdè tí wọ́n ń sọ, wọ́n ń ṣe ọmọ ìlú yìí rárá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ní báyìí bá ṣe ń bá yín sọ̀rọ̀, àwọn ará bíi wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó ẹrù wọn o. Nígbà tí wọ́n ti rí pé ọwọ́ ìjọba, àwọn ìjọba ò bá wọn ṣeré. Pẹ̀lú ìròyìn tó ń dé bá wa báyìí, wọ́n ní àwọn ará bíi wọ́n ti ń parí, wọ́n ti palẹ̀ ẹrù wọn. Ọ̀nà Benin Republic ni wọ́n ń gbà lọ báyìí. Wọ́n wá ibi tí wọ́n máa sá lọ sí. Ṣùgbọ́n Ọlọ́run á mú wọn. Àwọn ò lè escape ẹ̀. Wọ́n ní pé ìjọba Nàìjíríà, pàápàá jùlọ ìpínlẹ̀ Kwara, ìjọba ìpínlẹ̀ Kwara, wọn ò gbà fún wọn. Wọ́n ti rí pé àwọn ará bíi wọn ò ṣeré. Ara nǹkan tá fẹ́ rèé. Àwọn ará bíi wọn ò lè mú jẹ. Nǹkan tá fi ní kí olúkálùkù wa ká fọwọ́sowọ́pọ̀. Ìfọwọ́sowọ́pọ̀ nìkan ló lè mú wa borí o. Bẹ́ẹ̀ ni, ìfọwọ́sowọ́pọ̀ nìkan ló lè mú wa borí. Àfi kí Elédùà gbà wá. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ní pé gómìnà ìpínlẹ̀ Kwara, ó yẹ kẹ́ ti ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe látijọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti kú o, ṣùgbọ́n ẹ gbìyànjú lápá kan. Èèyàn kan tiẹ̀ jáde síta, ó ní pé ẹni tí wọ́n pa, ọ̀rẹ́ òun ni. Kò tí ì pẹ́ náà tó join àwọn vigilante táwọn Mahmuda group yìí tí wọ́n fi ìbọn fọ́ gbogbo orí ẹ̀. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Ó ní ká ní pé gbogbo bí àwọn yẹn ṣe ń pariwo látijọ́ yìí pé àwọn Kàímà ti wọlé o. Ká ní pé ìgbà yẹn ni àwọn ìjọba, ká nígbà yẹn ni àwọn ìjọba tètè bẹ̀rẹ̀ iṣẹ́, bóyá àwọn èèyàn ò bá máa kú. Ìdí táwa fi ń pariwo pé kólúkálùkù kan tètè gbáradì. Kò sí nǹkan tó jẹ́ wọn Nàìjíríà o. Àwọn tí wọ́n ń pariwo wọn Nàìjíríà láti ilẹ̀ tó jẹ́ pé wọn ò fẹ́ gbàgbọ́ lórí òmìnira ilẹ̀ Yorùbá. Kọ́lọ́run fọ̀run kẹ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó jẹ́ pé wọ́n ti lu jàǹbá yìí. Ṣùgbọ́n àwa yòókù, kí láyé ń dúró ṣe? A gbọ́dọ̀ tètè fi ọwọ́ sowọ́pọ̀ ká gba orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni, ní báyìí bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ará bíi wọ́n ti kẹ́rù wọn o. Ṣùgbọ́n ó ní nǹkan tí wọ́n sọ pé báwọn ṣe ń lọ yìí, kò ṣe pé àwọn ń lọ lásán o. Wọ́n fẹ́ lọ gbáradì ni o. Ẹ dẹ̀ mọ̀ báwọn ará bíi ṣe máa ń ṣe. Tí wọ́n bá ti rí i pé okay o, ẹ̀yin lẹ ti kọ́kọ́ wá tó àwọn ọ̀, ẹ lé àwọn dànù lórí ilẹ̀ yín. Ẹ má lọ sùn para o.
The way tí wọ́n máa fi padà dé, àfi kí Elédùà gbà wá. The way táwọn ará bí ṣe máa padà dé, wọ́n máa ń ba nǹkan jẹ́ gan. Ní báyìí, gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Kwara títí dé Kaiama Local Government Area, ẹ gbọ́dọ̀ gbáradì. Ẹ má fi gbogbo ara sùn o, because àwọn ará bí wọn ò ṣeré o. Wọ́n ti ṣe tẹ́lẹ̀ ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti dán wò tó yẹ pé àwọn aráàlú rò bóyá o àwọn ti jẹ lọ. Nílùú Ìgàngán lélẹ́yìí gan ti ṣẹlẹ̀ nígbà tó lóyè Ìgbòho lọ jà fún àwọn tìlú Ìgàngán. At the end of the day, gbogbo wọn, wọ́n ti rò bóyá àwọn Fúlàní ti lọ. Tán máa padà dé báyìí, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, tán dẹ̀ dáná sun ààfin ọba Ìgàngán. Àfi kí Elédùà máa ṣọ́ wa ni. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Bẹ́ẹ̀ ni, nítorí wípé kò sí nǹkan kan tí wọ́n Nàìjíríà tí wọ́n ní láti fún wa. Àfi kí Elédùà gbà wá. New terrorist group Mahmuda plot escape to Benin Republic as a military mount pressure. Well, onto this one, a new terrorist group identified as Mahmuda is reportedly planning a covert escape from Nigeria into the Benin Republic through border communities in Kwara State as military operations intensify across the country. An exclusive audio recording obtained by Sahara Reporters on Thursday morning has revealed a serious security threat emerging from the Baruten local government area. According to a top security source, the group is seeking alternative routes out of Nigeria after finding their previously used corridors blocked by security forces. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn wa, òun lẹ ti gbọ́ yẹn. Wọ́n ti rí i pé àwọn ará bíi wọn ò gbà fáwọn. Wọ́n block ọ̀nà tí wọ́n gbà wọlé. Wọ́n ti wá wò pé ibi tá a gbà wọlé yìí tán máa ti block, a gbọ́dọ̀ find ọ̀nà bòmíì. Wọ́n fẹ́ wá gba Benin Republic wọlé. Àfi kí Elédùà ṣọ́ wa. Ẹ̀yin èèyàn wa, àní rí jù báyìí lọ. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo, àtẹlẹsẹ̀ abẹnáwò. Ẹni tó bá ní a má bọ̀, òun là ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.